Káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti bí a ṣe fẹ́ kúrò nílùú Nàìjíríà. Wọ́n ní ìlú Nàìjíríà ò rọgbọ mọ́ o. Gbogbo àdẹ̀lá mọ̀ pé ìlú Nàìjíríà ò rọgbọ. Wọ́n ní Ṣèyí Tinubu gangan gangan, ó ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi. Gbogbo àwọn tó bá ti rí pé wọ́n ń ṣe agitation fún Yorùbá Nation láti kúrò nílùú Nàìjíríà, Ṣèyí Tinubu gan bẹ̀rẹ̀ sí ń gbógun tì wọ́n. But gbogbo wọn ti gbàgbé pé ilẹ̀ Haúsá náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Boko Haram tó dá wàhálà lẹ́pa láti kúrò Nàìjíríà yìí. Wọ́n dárúkọ arákùnrin kan, Ali Modu Sheriff, òun àti Shettima, bóyá náà dá Boko Haram lẹ̀. Àtijọ́ ìran ti ń pariwo ẹ̀, wọ́n rìn freely nílùú Nàìjíríà, ṣùgbọ́n Sunday Igboho kò lè rìn freely nílùú Nàìjíríà. Àwọn tó wá dálẹ̀ yìí, ẹjẹ́ àti ẹ̀kọ́kọ́ gbọ́ lẹ́nu woman yìí. Ẹ̀rí pé ó ń pe orúkọ èèyàn yẹn, fọ́tò ẹ̀ wà available, everything wà available, gbogbo the government mọ̀, ẹ̀yin mọ̀ gbogbo orú yẹn bọ̀ yẹn tó ń jà fún pé ẹ̀yẹ pa wá mọ́, ẹ̀yẹ bá àwọn ya wa sùn mọ́, ẹ̀yẹ bá gbọ́ everything sùn mọ́, ẹ̀yẹ dà lóru, ẹ̀yẹ pa àwọn ènìyàn. Ìyẹn gangan ó wà under arrest. Ìyẹn gangan orúkọ ẹ̀ wà ní wanted list. Nnamdi Kanu tó wà ní prison kò ní tó ṣe o. Ẹ jẹ́ káwọn èèyàn mi máa lọ, but àwọn èèyàn yìí dé tí wọn ò jẹ́ kán lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ lẹ́nu woman yìí bó ṣe ń pariwo pé Ali Modu ṣe àwọn tó dá Boko Haram lẹ̀. Ẹ jẹ́ a gbọ́ lẹ́nu ẹ̀ first.
Oh, what started Boko Haram? Everybody knows. It was started in Borno by the then Borno governor, Ali Sharif. He is still roaming the streets freely. Yes. When Yusuf was caught alive, who created it? The ECOMOG. Who created the ECOMOG? We have to look at the root cause in order to find a solution. The root cause of that problem, as we know it today, is Ali Sharif. He used them for his own political machinery. He armed them as his political thugs. He even made one of them a commissioner. But they became too powerful. And they had no option but to try an elimination, which was not possible and which we are all paying for.
Ó ga ọ, ẹ̀yin tèmi, sẹ́yìn náà ti ń gbọ́ bẹ́yẹn. Arábìnrin yìí ń pariwo, ó ní Ali Modu Sheriff ló dálẹ̀, then Borno governor. Kò sẹ́ni tó pariwo lé lórí o, government ò go after ẹ̀. But Sunday Igboho tó ní ẹ yé pa àwọn ẹbí wa mọ́, ẹ yé pa àwọn family wa mọ́, orí ẹ̀ ni màmá ẹ̀ kú sí, orí ẹ̀ òun gan ò lè jókòó. Gbogbo business ẹ̀ ó wà hands down, gbogbo bank account ẹ̀ wọ́n clamp ẹ̀, but àwọn èèyàn yìí rìn freely. Why tá a ṣe ní kúrò nínú Nàìjíríà? Bàbá Akíntóyè ti jáde o, ó ní ká kúrò ní Nàìjíríà. Màmá yìí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí gbogbo bí Ṣèyí Tinubu àti gbogbo family wọn ṣe gbé ìgbésẹ̀, àti Ọbásanjọ́ fúnra rẹ̀ pàápàá gan, Ọọ̀ni of Ifẹ̀ gan kò gbẹ́yìn ló mátà. Ẹjọ́ ẹjẹ́ agbẹ́kùnrin àlàyé lẹ́nu arábìnrin.
Ọba ju Tinubu lọ. Kí ló kọ ṣé ní nílùú ọba Queen Elizabeth kó tó kú, ṣé èèyàn kan tó gbóná wọ́n tó gbéná wojú ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, ọba ló nílùú, ọba ló yẹ kó máa pàṣẹ. Ṣùgbọ́n torí màdàrú tí bàbá Tinubu fẹ́ ṣe, torí jìbìtì tó fẹ́ lù, ó mú gbogbo àwọn ọba, ó kórí, kì í ṣe gbogbo àwọn ọba, ó mú àwọn ọba kọ̀ọ̀kan, ó kórí wọn mábẹ́, ó sọ wọ́n dà àwọn boys ẹ̀, ó ń lò wọ́n. Àwọn ẹlòmíì tí ò tó jẹ ọba gan pàápàá, tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n, ó fi wọ́n jẹ ọba torí wípé torí ọjọ́ ènìyàn, ó mú gbogbo wọn, ó kórí wọn sábẹ́. Bẹ́ẹ̀ ni. So báyìí ní ìsìn, àwọn ọba kan ti já, wọ́n ti sọ pé ojú àwọn ti là, wọ́n lójú àwọn ti là wípé àwọn ò ṣe ọba olóṣèlú mọ́. Àwọn táwọn jẹ ọba lé lórí, àwọn ni àwọn fẹ́ protect báyìí nísìn. So àwọn ọba, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, kò sí gìrìgìrì, kò sí wàhálà. Bàbá ti ní kẹ́ máa fọkàn balẹ̀. Bàbá sọ pé àbóyá lálẹ́ yìí lọ́ máa sọ ọjọ́ mi mọ́ o, bóyá lálẹ́ yìí ni, but bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí lẹ́yìn táwọn bàbá ti sọ̀rọ̀ tán. Tó bá ti pe rally wa, wọ́n ní kẹ́ jáde, ẹ má bẹ̀rù, ètò ti tò, wọ́n ti fi diplomacy, wọ́n ti fi ṣe gbogbo ẹ̀. Àbájọba jà, àbáyàn jà, àbá Tinubu jà. Ọmọ Yorùbá náà ní Tinubu, a fẹ́ gba ilẹ̀ wa ni. Bẹ́ẹ̀ ni, 1914 amalgamation ó ti expire ní 2014. Àwọn politician wa yìí náà dẹ̀ mọ̀, àwọn náà mọ̀ wípé ó ti expire, ṣùgbọ́n torí pé wọ́n sì ń rí nǹkan jẹ níbẹ̀, torí ẹ̀ ni wọn ò ṣe kí ẹ̀ wọn ò ràn wá. So ẹni tí tó ń gbàyàn lójú, tó ń jẹ wàrà yàn, tó ń mu míìkì yàn, tó ń jẹ àádùn yàn, kò ní fẹ́ kéèyàn lọ. Èèyàn máa ń jìjà ja ìjàgbara ni.
So àwa fúnra wa, a níbọn, a nádàá, a ní nǹkan kan. Ẹ jẹ́ kí a fi ẹnu ara ẹnu èèyàn lèèyàn fi ń ṣe, lèèyàn fi ń kọ mí èjẹ. Bẹ́ẹ̀ ni, àìlè sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí burúkú ni. Ẹ jẹ́ ká fi ara wa jáde, ká fi ẹnu wa sọ̀rọ̀ wípé a fẹ́ Nàìjíríà mọ́, torí pé Yorùbá ní Nàìjíríà ń jẹ. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní olórí burúkú yìí, wọn ò dẹ̀ ní fẹ́ ká lọ, torí wèrè ni wọ́n, ọ̀lẹ ni wọ́n, wọ́n máa ń ba nǹkan jẹ́ ni. Ẹ wo iye ọdún tó jẹ́ pé àwọn ló wà lórí oyè, kí ló ṣe? Wọn ò ṣe nǹkan kan fún wa. Bàbá wa Tinubu iná tó dẹ̀ wà ń bẹ̀, wọn lọ máa kí register ni, wọn ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa. Puppet ni bàbá Tinubu jẹ́ lọ́dọ̀ àwọn Fúlàní, puppet ló jẹ́ lọ́dọ̀ àwọn West. Ṣé bí even gan apà, ṣé Tinubu kọ́ ló sọ, president America ló sọ fún yín pé ó ní CIA, ó ní asset ní CIA asset ní bàbá Tinubu. So kí lẹ wá expect? Bàbá Tinubu ò nífẹ̀ẹ́ wa, kò nífẹ̀ẹ́ wa rárá rárá. So ẹ jẹ́ ká gbára ẹ sì ẹ̀ dúró náà. Kí ni kan máa ń yà mí lẹ́nu? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá la pè, ọmọ ló rán mú. Èwo la rí bàbá rọ́mọ? Ṣé bí bàbá Tinubu la dìbò fún? Àti ẹ̀dìbò fún bàbá Tinubu náà, wọ́n já àgbà ni, ọmọ já àgbà ni wọ́n já àgbà ni. Ẹ jẹ́ kí n sọ pé ṣé bàbá Tinubu ló jábò gbà? Èwo ní Ṣèyí Tinubu tó tí ó tẹ̀lé bàbá ẹ̀ káàkiri? Wọ́n tún sọ fún mi wípé Ṣèyí Tinubu tún ní ọ́fíìsì nínú ìjọba bàbá Tinubu. Ṣé àdìbò fún Ṣèyí Tinubu ni? Ọmọ olórí bí agbárí ojúkú yẹn, ẹ ọmọ bàbá ojúkú yẹn, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ṣé àdìbò fún Tinubu ni tó ní tó tí Ṣèyí tún ní ọ́fíìsì nínú? Mo ti ẹ̀gbẹ́ kan sọ pé bàbá ẹ̀ tún fi síbẹ̀ pé torí pé ó lè máa control àwọn youth, ṣe understand, pé kí Ṣèyí lè máa control àwọn youth, pé ó wá fi sí orí media wípé gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ bàbá ẹ̀, tó bá ti sọ̀rọ̀ bàbá ẹ̀ láìda. Ẹ mọ̀ pé program tí mo ṣe ní last time yẹn, wọ́n flag mi. Àwọn tí Ṣèyí, gbogbo ẹni tó bá ti ń flag Ṣèyí Tinubu ni o. Ṣèyí Tinubu ti ní àwọn media jẹ́ ní èmi ò ní gbégbékúgbé o, confam lélẹ́yìí. Ó ti ní àwọn media tó jẹ́ pé ó fún ní owó kó máa lọ sí orí íńtánẹ́ẹ̀tì káàkiri. Gbogbo ẹni tó bá ti sọ ọ̀rọ̀ ẹ̀wọ̀n ìjọba bàbá ẹ̀, tó bá ti ṣe sọ ọ̀rọ̀ ìjọba bàbá ẹ̀ láìda, kó máa flag ẹ̀ wálẹ̀ ni. Iṣẹ́ burúkú ni, like father like son ni. Kí lẹ wá expect ńgbà tẹ́ pé iṣẹ́ burúkú náà ló wà lọ́wọ́ bàbá ẹ̀? Ó ti fi lọ́mọ lọ́wọ́ ẹ́, ó ti fi lọ́mọ lọ́wọ́. So Ṣèyí Tinubu, àbí tẹ́ bá ní mo parọ́, ṣé bí Ṣèyí Tinubu wà lára àwọn tó lọ gbé òun náà ni, òun ló lọ gbé kíní náà, ẹ̀wọ̀n kí ló ń pè, VDM, Very Dark Man. Mo ń bọ̀, kíní yóò sọ̀rọ̀ dáadáa, mo ń bọ̀. Ló lọ gbé VDM, Very Dark Man. Ṣebí Ṣèyí Tinubu wà lára àwọn tó lọ gbé VDM torí pé yẹn ń sọ̀rọ̀ wípé ó na ọmọ nọ́ọ̀sì? Ṣebí Ṣèyí Tinubu náà ló lọ na president àwọn nọ́ọ̀sì, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹni tó bá ti fẹ́ sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dá báyìí, tó bá ti fẹ́ sọ, no, kì í ṣe pé sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dá, ohun tí bàbá ẹ̀ ṣe tí ò dáa, tẹ́ bá ti fẹ́ sọ wípé ń criticize ìjọba bàbá ẹ̀ báyìí, Ṣèyí Tinubu máa dá sí ni o. Ó máa dá sí, ó máa ní kó lọ gbé wọn ní o. Ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o. Àgbáyé, ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o. Bàbá lápẹ́, ọmọ ló rán mú o. Ṣèyí Tinubu ló ń ṣèjọba, bí òun ni vice president báyìí ní ìsìn àmọ́ o. Ṣèyí Tinubu ló sọ pé kó máa flag yàn káàkiri o. Ṣèyí Tinubu ti dà wọn media sórí orí íńtánẹ́ẹ̀tì pé kó máa gbogbo ẹ tó bá ti sọ̀rọ̀, kó máa gbé, ó ti dọlọ́pàá orí íńtánẹ́ẹ̀tì o. Kó máa flag page wa o. Lọ flag page mi ní last week, Ṣèyí Tinubu. Olúrẹ̀mí Tinubu náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo lẹ́tì wá sọ Nàìjíríà dà yìí náà? Ọdún ọ̀wá máa gba ilẹ̀ Yorùbá wa láìpẹ́ láì jìnnà yìí o, but ká ṣe máa sọ ọ̀rọ̀ ibi táwa báyìí náà nísìn. Mò ń bọ̀, mo fẹ́ bá bàbá yìí ṣe program lénìí. Mò ń bọ̀, èmi àti bàbá yìí lájọba ọ̀rọ̀ máa kan bàbá yìí lénìí, bàbá ọ̀bọ, bàbá Ọbásanjọ́. So wọ́n sọ pé office of first lady, ṣé ẹjọ́, ṣé gbogbo ìlú, gbogbo àgbáyé, ṣé ẹ rí ibi tó yẹ pé president wà tó jẹ́ pé ìyàwó wọn náà, àwọn náà ń ṣe, wọ́n ní ọ́fíìsì nínú Aso Rock? Torí Ọlọ́run, ẹ bó ṣe ń náwó wa nínàkúnà, ẹ bó ṣe ń náwó wa nínàkúnà, ẹ bó ṣe ń náwó wa nínàkúnà. Àti ẹ̀mọ́ pé nígbà tí kinní nìyẹn ti ṣẹlẹ̀, nígbà tí Jonathan tí ẹ̀hún patient tó ṣe office of first lady, tí Jonathan tó tiẹ̀ náwó, ó náwó sínú office of first lady gan pàápàá nígbà yẹn ni. Kí ló dé tẹkàn náwó wa nínàkúnà báyìí? Tẹ́bi ń pa àwọn ọ̀ràn mi, kò síná, kò sómi, títí ò dáa, ọ̀nà ò dáa, kò síṣẹ́, kò sépo, kò sówó tó máa fi tó. Kí ló dé? Tó bá yẹ bàbá òṣì, bàbá olórí burúkú ọlọ́run gúngùn yẹn, ẹ̀hún kí ló ń pè, ẹ̀hún Buhari wá ń pe àwọn youth mi, ó sọ pé Buhari ń pa àwọn youth, ó sọ pé lazy youth ni wọ́n. Báwo ni wọ́n ṣe ní má jẹ́ lazy youth? Ṣé ẹ ṣiṣẹ́ pèsè iṣẹ́ fún wọn ni? Àwọn company tó wà náà ń ṣe lọ́tún lọ, ẹ wá ń pa àwọn youth ni. Bàbá ọmọ àlè yẹn ọlọ́run gúngùn, ìyẹn Buhari ni o, tó ń pa àwọn youth ní lazy youth. Ṣé bí yóò bá sọ pé ọwọ́ tó bá dilẹ̀ òun ni rorẹ́ ń so, ńgbà tí ò ṣiṣẹ́ táwọn youth máa ṣe, tẹ wá ń pè wọ́n ní lazy youth.
Láwọn ọ̀dọ́ tèmi tó jẹ́ pé wọ́n ń gbárí ni, agbárí wọn ń jà ni. Nígbà tó bá rí ibi tó máa lo agbárí wọn sí, wọ́n á fi ṣe yahoo yahoo náà. Mi ò sọ pé yahoo yahoo dá o, wọ́n á fi ṣe nǹkan tí ò dáa náà. Tẹ ìgbà tẹ́ ẹ̀ pèsè iṣẹ́ fún wọn, ó ti bọ́ lọ́wọ́ yín. Ń tọ́ ọ́, àmàgbàlẹ̀ Yorùbá wa. Brother mi Shakura Azeez, bẹ́ẹ̀ ni, olórí burúkú ni wọn, àwọn olórí burúkú. Àmàgbàlẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìran mi, à ń pè lówè ó nárónú o. Àwọn ọmọ àlè Fúlàní yìí ó bá wa mú ní ṣeréṣeré o. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa tán pátápátá ni. So tí bàbá wa bá ti pe rally, bàbá wa Professor Banji Akíntóyè tó bá ti pe rally, ẹ dìde, ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀lọ́gbọ̀. Àà, kí ló dé, bàbá Jaga? Bàbá Jaga, kí ló dé? Ẹ jẹ́ ká máa lọ. Professor Banji Akíntóyè kọ lẹ́tà sí yín, àyẹ̀ tí ìgbésí ìdè níyì o. Ẹ wá gbẹ, ẹ wá gbẹ, ẹ wá fún wa lésì lẹ́tà o. Ẹ fún wa lésì lẹ́tà o. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí, àwa ń lọ. Ẹ dẹ̀ lè dá wa dúró. Kò sí ohun tẹ fẹ́ ṣe, ẹ lè dá wa dúró. Ẹ kí ló dé? Ìkànnì ìnà. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká lọ, káwa náà build the country wa. Yorùbá ní Nàìjíríà ń jẹ náà, àwa ló ń jẹ náà, àwa ló ń jẹ. Wọn kì í kẹran mẹ́ran kó kàn pa. Bàbá Tinubu, bàbá Jaga, wọn ń kẹran mẹ́ran kó kàn pa náà. Ẹ kí ló dé? A ní nǹkan kan nǹkan mọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Kò sáà ní nǹkan kan nǹkan mọ̀ àti Fúlàní o, àtàwùsá o, àti Yíbò o, a kò sí nǹkan kan nǹkan mọ̀ ta ní. Ẹ jẹ́ ká máa lọ náà. Kí ló dé ṣe yàkà báyìí? Torí ó lé títí yín, mí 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 syndrome yín ó ti pọ̀jù fún yín. Àfẹ́mi, àfẹ́mi nìkan, àfẹ́bí mi, àfìyàwó mi, àfàwọn ọmọ mi. Kí ló dé? Ìkà ni yín, ìkà ni yín. Àwọn Fúlàní wọ́n ń pààyàn káàkiri, kò kàn yín. Ẹnu tó mẹ́ta yìí lọ sí báràkì àwọn army, wọ́n wọ bẹ̀ ni tó pa àwọn army, tó pa wọ́n nípakúpa. Bàbá Tinubu, ẹ má jáde kẹsọ ẹ̀mí èèyàn má jẹ́ nǹkan kan lójú yín. Ṣé leader lẹ́yìn yìí? Ẹ ṣe leader ò, killer nìyín. Ọlọ́wọ́ ẹlẹ́dàá, killer nìyín. Bàbá Tinubu, a ti gbọ́n, ojú wa ti là, ẹ lè rí wa mú mọ́. Olóyìnbó ní once beaten, twice shy. Bẹ́ẹ̀ ni, a ti gbọ́n, ojú wa ti là. Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, tójú ọ̀hún ò bá fọ́, dìràdìrà ló ń dà. Ọlọ́run dìídì bá wa dá ẹ̀mí Professor Banji Akíntóyè sí dìsìn báyìí ni. Bẹ́ẹ̀ ni, torí wípé ààrá gbàgede kan tó lè gbà wá, gbogbo wọn ń bẹ̀rù ni, wọ́n ń bẹ̀rù ìjọba Nàìjíríà. Ọlọ́run tó wá mọ̀ mọ̀dà Professor Banji Akíntóyè sí dìsìn, Ọlọ́run wà nípa wọn báyìí. Àwọn náà lọ máa wá gbé àsì pẹ̀lú ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Ìṣọwọ́ Babádámì, ẹkùn ọkọ Nàìjíríà government, ẹkùn ọkọ Fúlàní. Ọlọ́run wà nípa wọn báyìí pẹ̀lú gbogbo àwọn tó surround wọn tó fẹ́ kó wa kúrò nínú òkú ẹrú. Ọlọ́run ò ní pa wá kúrò. Ẹ̀yin rán mi, ẹ jára yín, ẹ jára yín, ẹ má jẹ́ kí wọ́n mú wa ní múgùn mọ́. Ẹ jára yín, ẹ jẹ́ ká sọ fún wọn pé ojú wa ti là, ojú wa ti là. Kí ló dé? Ìkà nìyí. Gbogbo nǹkan lẹ fi gba identity wa, ẹ gba identity wa. Ẹ mú bàbá nǹkan tó fi sẹ́pẹ́ ọ̀rọ̀ máa kàn bàbá ọ̀bọ, bàbá ọ̀bọ. Kí ló dé? Ẹ yàkà gan o, ìkà nìyí o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló tẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa báyìí? Bàbá ọ̀bọ, ẹ mú Nàìjíríà, ẹ fi gba identity wa. Ẹ̀yin lẹ pa history rẹ ní school, ẹ pa history rẹ ní school. Ẹ jẹ́ kí àwọn ọ̀ràn mi kọ́ mọ̀ pé Yorùbá làwọn, ọmọ aládé làwọn, ọmọ ológo làwọn. Ẹ jẹ́ kọ́ máa pé kọ́ máa kọ́ kí Nàìjíríà kó fi gba identity wa. Ẹ fi Nàìjíríà lẹ́yìn ìgbà tẹ́ ti pa history rẹ̀ téèyàn mọ̀ wọ́n ní ìlú téèyàn bá fẹ́ tó bá fẹ́ parun, wọ́n máa kọ́kọ́ gba history wọn ni, wọ́n máa kọ́kọ́ gba, wọ́n máa gba èdè wọn, wọ́n máa gba àṣà wọn, wọ́n máa gba ìṣe wọn. Wọn ò ní jẹ́ kó mọ ọmọ tó jẹ́. Ẹ fi gbogbo nǹkan, ẹ fi gba identity lọ́wọ́ wa. Bàbá ọ̀bọ, kò dáa o, kò dáa, bàbá ọ̀bọ o. Ẹ̀yin tójú máa tì tẹ́ máa gbọ́ wo, ẹ̀yin tójú máa tì láìpẹ́ láì jìnnà yìí ló pọ̀ jù, torópò tiẹ̀ ti late fún yín náà, ó ti bọ́ fún yín. Kí ló dé ẹ ṣe yàkà báyìí? Ẹni tí ò bá rí dáadáa, bàbá ọ̀bọ ló wà sálẹ̀ pátápátá yẹn o. Ìsàlẹ̀ pátápátá ni bàbá ọ̀bọ wà. Wọ́n lọ́ fọwọ́ bẹnu yẹn o. Àbáwọn lójú ń tì nìyẹn wọ́n ní ká fún bàbá ọ̀bọ nínú wọn. Gbogbo wọn náà lọ jọra wọn. Bàbá ọ̀bọ, ọ̀bọ, ìyá ọ̀bọ, ọ̀bọ, gbogbo family ọ̀bọ, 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 ọ̀bọ. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ṣe dáadáa ni bàbá ọ̀bọ ṣó gba rú àwa yìí ká máa bú yín. Bàbá ọ̀bọ, kí ló dé? Wọ́n máa pe èdè tèmi ní school. Don't speak vernacular, don't speak vernacular. Àbẹ́ẹ̀rí pọ́n rí dínkù wa gan ni, wọ́n rí dínkù àwọn ọmọ Yorùbá. Wọ́n máa ń sọ èdè tèmi ní vernacular. Ibrahim Traoré nìsín, Ibrahim Traoré, ṣe mọ̀ pé àwọn France ló lọ colonize àwọn, ló kó wọn lẹ́rú? French ló ń sọ. Ah, ọmọ ọkọ nìyẹn. Ibrahim Traoré ó ti gbé French sẹ́gbẹ̀ẹ́ kan. Èdè wọn ló ń sọ nísìn, èdè wọn ní Burkina Faso ló ń sọ nísìn, àṣà wọn ló ń sọ nísìn, ìṣe wọn ló ń ṣe nísìn.
Oúnjẹ wọn ló ń jẹ ní ìsìn, gbogbo nǹkan wọn ló ń jẹ ní ìsìn. Tẹ bá tún wá rí gbogbo nǹkan tó tún wá ń ṣe fáwọn ọmọ ìlú ẹ̀, ṣé bàbá Tinubu ò lè ṣe ni? Wọ́n lè ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ kékeré, ọmọ 37 years ní Ibrahim Traoré. Ẹ wo nǹkan ribiribi tó fẹ́ tó ń ṣe nílùú ẹ̀ báyìí nísìn. Bàbá Tinubu lè ṣe, ṣùgbọ́n mí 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 syndrome, àfẹ̀mí, àfìyàwó mi, àfàwọn ẹbí mi, pẹ̀lú àwọn tó kó sẹ́gbẹ̀ẹ́, àwọn tó jọ wà ní sákù mi pé kọ́ má bàa plan fún tó ń fowó dí lẹ́nu, àwọn nìkan náà ni bàbá Tinubu ò ràn wá. Bàbá Tinubu, òkété yín ti bọ́, òkété yín ti bọ́ wò báyìí nísìn, ó ti bọ́ lọ́wọ́ yín. Kò sí ohun tẹ́ lè ṣe fún wa. Ẹ̀ẹ́dẹ̀ ní níyì mọ́ ẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ wo, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì. Tẹ́ bá sọ pé ẹ ní owó lọ́wọ́, iyì ara yín ó ti parun. Torí gbà tó yẹ kẹ́ tiẹ̀ ṣe nǹkan, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà ló wà lẹ́yìn odi yẹn. Bàbá Tinubu, ṣé bí nígbà tí Ọbaṣà fẹ́ pẹ̀ yín náà, ṣé bẹ́ẹ̀ yín náà sá lọ ni? Kútọ́nu lẹ́gbà tẹ́ fi sá lọ sílùú òyìnbó. Bàbá Tinubu, ńgbà tẹ́ máa padà sí Nàìjíríà, pátá kan, boxer kan lẹ mú dé Nàìjíríà padà. Pátá kan, boxer kan lẹ mú dé Nàìjíríà. Tẹ́ wá ti fi di ńgbà gbogbo àwọn tó gbé yín débẹ̀, tó fi tẹ́ fi débẹ̀, tẹ́ dé gbà tẹ́ dé Nàìjíríà lẹ di governor. Gbogbo èmi làwọn bàbá afẹ́nifẹ́, afẹ́ wọn fẹ́ bí, afẹ́ wọn fóṣì, afẹ́ wọn fófò, tó support yín nígbà yẹn, tó jẹ́ kẹ́ di governor. Gbogbo wọn náà lè gbogbo wọn lẹ kẹ̀yìn sí, gbogbo wọn lẹ fi ibi sún olóore wọn. Káti ẹ̀ mọ̀ pé bí àwọn náà oníjẹkújẹ làwọn náà, oníjẹkújẹ ohun táwọn náà máa jẹ òjẹ ọgbọ́n. Restructuring, restructuring, oúnjẹ àgbà, restructuring làwọn náà ń pariwo. Ọmọ èyí tó kàn fún wọn, wọ́n ti ń ṣarán, dementia ti setting, wọn ò mọ ohun tó ń ṣe mọ́. Ẹ ti ẹ̀dọ́ náà àti ẹ̀fẹ́ yìí bàbá mọ́ yín. Bàbá, tẹ́ bá ti lé, tẹ́ bá ti kọjá 60 years, ẹ mọ ohun tẹ́ ń ṣe mọ́. Bẹ́ẹ̀ ni ó lè ní olójú kò ní ṣe ló yẹ ká lọ jókòó sílé ká máa report fún yín. Àfẹ́ yín mọ́, ó ti bọ́ lọ́wọ́ gbogbo yín. So gbogbo àwọn tó ṣe yín lóore, bàbá Tinubu, nígbà tábàṣà fẹ́ pa yín, tẹ́ wá padà wá lẹ́yìn ọdún 4, tẹ́yìn náà tẹ́ wà nílò ẹ̀yìn odi, tẹ́ gbá Kútọ́nù sá lọ bí ti bèrè ṣe Sunday Igboho bẹ̀ ṣe lé wọn sẹ́yìn odi báyìí nísìn. Nígbà tẹ́ máa débẹ̀, tẹ́ mú bọ́ pátá kan, àwọn tó mọ̀ yín wọ́n sọ pé pátá kan, boxer kan lẹ mú dé Nàìjíríà. Gbogbo owó tẹ́ nílé ní pátápátá, ẹ sọ pàtó iṣẹ́ tẹ́ ṣe tẹ́ fi àkọ́yà gbogbo wealth tẹ́ nílé ní. Ṣé bí ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá náà ní Nàìjíríà náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá ti ní gbogbo ẹ̀tàn báyìí nísìn, ẹ wá kẹ́yìn sáwọn ọmọ Yorùbá. Ẹ débẹ̀ ní ìsẹ̀ ṣe bí pẹ́ mọ́ àwọn ọmọ Yorùbá mọ́. Ẹ náà àwọn ọmọ Yorùbá kọ́ ló gbé yín débẹ̀. Ṣẹ́yìn hùwà gidi làwọn ọmọ Yorùbá máa dìbò fún yín ni? Fáyìn ọmọ Yorùbá ò dìbò fún yín, àdẹ̀fẹ́ yín bẹ̀ náà mọ̀. Ẹ máa lọ. Yorùbá fẹ́ lolẹ̀, ọmọ onílẹ̀ fẹ́ lolẹ̀, afẹ́ lolẹ̀ wa. Bàbá Jaga, ẹ máa lọ. Kí ló dé? Ẹ̀yin rán mi, bàbá máa sọ̀rọ̀ lálẹ́ yìí. Èmi ò mọ nǹkan tí bàbá fẹ́ sọ o. Bóyá bàbá fẹ́ sọ fún wa pé ká jáde ìjọba ìlà fẹ́ ṣe rally ni o. Wọ́n lè sọ pé táwọn bá ti sọ pé ká jáde báyìí, kí o gbá jáde lógúnlógún. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kó nínú oko ìyà, tẹ́ bá fẹ́ bọ́ kó nínú oko ẹrú, ẹ jáde. Wọ́n ní funfun ni ká wọ̀, ká jáde, kí o gbá jáde. Ẹ jáde tán ni, ẹ jáde lógúnlógún. Àbájọba jà, kò sí ètò kàn wá pẹ̀lú ìjọba Tinubu o. Àbájọba Tinubu jà o. Ṣe ti gbọ́? Ẹ jáde ni o. Ah, kí ló dé? Ká padà sórílẹ̀-èdè wa, káwọn náà máa sọ èdè wa, ká máa wùwà wa, ká máa ṣe, ká máa jẹ oúnjẹ wa, ká máa wọṣọ wa. Wọ́n gba identity, wọ́n fi Nàìjíríà, wọ́n fi pa Yorùbá run, wọ́n fi palẹ̀ Yorùbá run. Kí ló dé? Ìka ní gbogbo yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ojú dẹ̀ máa tì yín. Bẹ́ẹ̀ ni, ojú máa tì yín. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàdìyẹ, bàbá yẹn tún sọ wípé ẹ bá ṣe ń pa wákàkiri, bàbá yẹn tún sọ wípé ok, ẹ pe àwọn tẹ́ tí ké pé àwọn ready láti volunteer ara wọn, wọ́n ṣe ń pa àwọn ọ̀ràn wọn, ìran wa yìí, wípé àwọn ready láti wálé. Kò sí èyí tó sọ. Ọọ̀ni of Ifẹ̀, wọ́n náà wọ́n ṣe sí ohun summit, security summit láti jọ ọjọ́ yìí, àgbọ̀n nǹkan kan mọ́. Bóyá bàbá Jaga, bóyá wọ́n ti já wọn ní wọ́n ní lẹ́yìn security meeting tó ṣe, summit tó ṣe yẹn, bóyá wọ́n ti já wọn ní wọ́n nì ní ẹ wọn pé ṣe Sunday Igboho láti jọ ọdẹ ń pàṣẹ, ó sì ń pọ ọmọ Yorùbá dì sí ẹ. Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ máa lọ káàkiri, máa lọ káàkiri. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kò dá o, kò dá báyìí o. Ṣe Sunday Igboho ló wà ń bẹ̀ yẹn, ẹ bá wọn bẹ̀bẹ̀ wípé kọ àti pé ṣé bẹ́ẹ̀ ni tó bá tiẹ̀ ṣẹ̀ lọ ń bá bẹ̀bẹ̀. Ṣé wá rí o, ibi tó ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé o. Ṣe Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ó máa wọlé láìpẹ́ yìí, láìpẹ́ yìí ó máa wọlé lágbára Ọlọ́run. Èmi ọmọ ìmọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà o, ṣùgbọ́n ó máa wọlé láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu, ojú àwa tì yín, ojú àwa tì yín, ojú àti owó yín. Bẹ́ẹ̀ ni, ojú àtì yín. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì. Iye ara yín ti parun tí ṣe Sunday Igboho bá wọlé. Iye ara yín ti parun, ẹ̀ lè níyì mọ́ torí kà ní ẹ ń bẹ̀rù ṣe Sunday Igboho ni. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé ọmọ ẹni torí ṣàdáni gbogbo ẹ̀kọ́ lóògùn Ọlọ́run dìdí ìdání. Ẹ̀rù yín, ẹ̀rù ẹ̀ ń bà yín ni bàbá Tinubu lẹ̀ ṣe jẹ́ kó wọlé. Ṣé bọ́dún 4 lẹ́yìn náà ló lẹ́yìn odi nígbà tí Abacha tó kú tẹ́ fi wọlé padà? Ṣe Sunday Igboho máa tó pọ́dún 4 báyìí nísìn, ẹ̀dẹ̀ ń wọ ẹ̀dá sọ̀rọ̀ mọ́. Kí ló dé? Ẹ̀rù ń bà yín, ẹ̀rù wípé bí ó máa disturb yín, ó máa disturb yín. Bẹ́ẹ̀ ni, torí wà tẹ̀ ń wò dá sọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo èèyàn lórí ẹ believe tó wáyé pé mi náà jọkùnrin ni, èmi kò ní ṣèṣe ti Sunday Igboho ni máa ṣe é, máa dúró tó lára máa ń ta mí bẹ́ẹ̀ ṣe ń fìràn ìyà jẹran mi ni.
Kí ló dé? Gbogbo àwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ yín, Yínká, Zainab, gbogbo pátápátá lè ra lé fún nílùú òyìnbó. Gbogbo pátápátá lè ra lé fún nílùú òyìnbó. Ṣeun, gbogbo everybody, gbogbo pátápátá, ẹ kó àwọn ọmọ yín síbì kan. Àwọn ọmọ àwọn ọ̀ràn mi wá fi torí pé ẹ mọ̀ọ́mọ̀ máa fi ìyà jẹ àwọn ọ̀ràn mi, ẹ mọ̀ọ́mọ̀ máa fi ebi pa wọ́n ni, ẹ mọ̀ọ́mọ̀ máa fi ìyà jẹ wọ́n ni, torí wípé ẹni tébi ń pa kò ní ní ọpọlọ láti ro nǹkan kan, kò ní lè fight back. Ẹ mọ̀ọ́mọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yín. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yín. Bàbá Tinubu, kí ló dé? Ìkà ni yín.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.